Tẹ́ ń wò wá, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Obìnrin tó Dáńgájíá, tó ń dé sójú ìran yín láti iléeṣẹ́ NTA ìkànnì Oòduà. Orúkọ tèmi bẹ́ẹ̀ tí mọ̀, òun ni Abímbọ́lá Wọlé Aṣírù. Lọ́jọ́ tòní, bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí ètò, a máa ń mú àwọn obìnrin tó ti gbé nǹkan ńláńlá ṣe wá sójú ìran yín, tó ti gbé nǹkan ribiribi ṣe ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti ní òkè òkun. Ní báyìí, àlejò wa ti wà níkàlẹ̀, àmọ́ ká tó ṣí ojú àlejò wa, à sáré dókè lọ́hùn. Ẹ wá nǹkan fìdílé, à ń padà bọ̀ láìpẹ́. Ẹ kú lẹ́yìn ara ìsìkábọ̀ sórí ètò wa, ètò yín, Obìnrin tó Dáńgájíá, tó ń dé sójú ìran yín láti iléeṣẹ́ NTA ìkànnì Oòduà.
Mò ń ṣe oúnjẹ o, mò ń ṣe oúnjẹ, mò ń ṣe ara ẹ̀ náà níṣẹ́ mọ̀ pé torí ọmọ Ṣẹ̀kírì kò sí kó má ṣe oúnjẹ. Ẹ̀ wọ́n máa ní àwọn ọmọ Ṣẹ̀kírì pé oògùn náà fi ń fọ́ ọkọ, oògùn tó fi ń fẹ́ ọkọ nípò máa jò ṣe.
Búrẹ́dì tí gbogbo wa ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá ti rí búrẹ́dì, a kàn rò pé wíìtì nìkan ni wọ́n fi ń ṣe búrẹ́dì táwa mọ̀. Ṣùgbọ́n nígbà tó ń gbé ti oní cassava dé, gbogbo èèyàn kọ́kọ́ pariwo pé ó ti àwọn onífẹ́nu àwọn kan o, pé kò ní dá o, kò ní dùn, kò ní ṣe, kò ní mọ̀. Ṣùgbọ́n èrò púpọ̀ ní Nàìjíríà ti ń jẹ cassava bread o, gbágudá bread. Ó ti fẹ́ sè ń sìn ìkọ́kọrẹ́ là ń pè oúnjẹ Ìjẹ̀bú ni. Tàtàsé, rodo, tòmátì ò kì í sábà sínú ẹ̀, ṣùgbọ́n fún àwa alákọ̀wé tá a máa ń ṣe tiwa bá a ṣe fẹ́, a máa ń fi tòmátì sí.
Meritocracy, tó bá fẹ́ wọṣẹ́ ìjọba, wọ́n á pè ẹ́, wàá ṣe interview, tó bá pass, wọ́n á fún ẹ níṣẹ́. Nísẹ̀yìn, wàá kàn gba lẹ́tà látọ̀dọ̀ ẹnìkan, ó ti dẹni tó ń ṣiṣẹ́. Gbogbo yẹn, nígbà tèmi débi, àfòpin sí i.
Ẹ káàbọ̀ padà. Tó bá yẹ pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní orí ètò Obìnrin tó Dáńgájíá, òun lè wà ní ọ̀sẹ̀ ìbáyìí ti sọ ìlú Àbújá là wà. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀. Àlejò wa, àwọn ni Ìyáàfin Chika Balógun. Àwọn ni olùdarí NIHOTOUR, èyí táwọn òyìnbó Gẹ̀ẹ́sì tó ń pè ní National Institute for Hospitality and Tourism. Ẹ máa bá wa kà lọ. Káàbọ̀ ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò Obìnrin tó Dáńgájíá. Ẹ jọ̀ọ́ mà, ṣá lè mọ̀ yín délé.
Orúkọ mi ni Mrs. Chika Balogun. Mo dẹ̀ ń ṣiṣẹ́ as Director General, National Institute for Hospitality and Tourism, tá à ń pè ní NIHOTOUR, Nigeria.
Ẹ ṣé gan ìyá wa. Àwọn ará ilé fẹ́ mọ̀, wọ́n fẹ́ mọ̀ ẹ̀sìn wo lẹ̀yin ṣe.
Christian lèmi.
Apá ìlú wo lẹ ti wá? Torí tá a bá wo orúkọ yín, a wò pé Chika and Balógun, pé a fẹ́ mọ bí orúkọ yín ṣe jẹ́ gangan.
Ah, Ọlọ́run ló bá wa ṣe. Chika yẹn láti Onitsha, Princess of Onitsha ni mí.
Apá abo l'Onitsha?
Ah, Ọgbẹ̀ndìdà village ní Onitsha. But bọ̀bọ́ kan, ó wá rìn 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 rìn, ó kọjá bí River Niger, River Benue, River everything. Ó ṣàkọjá láti Ìjẹ̀bú-Òde. Ọkọ mi wá láti Ìjẹ̀bú-Òde. Màmá ẹ̀ gan Ìkòròdú ni. So Onitsha combined pẹ̀lú Ìjẹ̀bú-Òde ni mí. So full Nigerian.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Àmín.
Ẹ ìwé wo lẹ ti lọ àti wípé ìwé mélòó lẹ kà?
Mo kọ́kọ́ lọ school ní Lagos State, Fountain Primary School. Mo wá lọ secondary school ní Federal Government Girls College ní Busa. Mo wá lọ university, A levels ní Federal School of Arts and Science, Sokoto. Mo wá lọ sí University of Jos. Mo wá parí ẹ̀ ní University of Kent ní UK. Mo tún ṣe some short courses ní Harvard àti professional courses ní project management. So mo ní master's degree ní international relations. Mo dẹ̀ jẹ́ Prince 2 practitioner ní project management and plenty, plenty others. Mo ní management degrees àti small, small paperwork. But àwọn paper yẹn, èmi máa ń sọ fún àwọn èèyàn pé paper, paper lásán ni. Tó bá di pé ká wá ṣiṣẹ́ ọwọ́ wa, nígbà yẹn la wá rí pé, ah, paper yẹn ta kà, ṣó lè really turn sí nǹkan kan. So nǹkan tó mú mi lọ ṣe project management, because skills based learning nìyẹn. You know, so èmi máa ń sábà sọ fún àwọn èèyàn ńsìn pé paper dá o, BSc dá o, masters dá o, PhD dá o, but ní gbogbo kìíní yẹn, ẹ make sure pé ẹ ní nǹkan tó jẹ́ skills based nínú gbogbo paper tá a máa kó jọ.
Ìyá wa, ẹ ṣé gan ni. Ìbéèrè mi ìró tẹ́lẹ̀, àmọ́ mo rí pé Yorùbá yín dán mọ́rán. Ṣé ìgbà tẹ́ ṣègbéyàwó ni ẹ kọ́ èdè yẹn ni?
Ah, Irọ́ o, ah, Èkó for sure.
àbí ẹ ti mọ̀ láti ilẹ̀?
Ọmọ Èkó ni mí náà. Wọ́n mọ̀ mí, àwọn èèyàn mi mọ̀ mí. Ah, irọ́ o. But born and brought up in Lagos ni àwa ni citizens of Lagos. So irọ́, most of my friends nígbà tí mo ń dàgbà, Yorùbá ni wọ́n. So in fact, àwọn òbí mi máa ń bá mi jà gan because mo wá kọ́kọ́ kọ́,
Èdè Yorùbá.
not just that, but even the culture of àwọn Yorùbá.
Mo rí pé ìmúra yín gan-an.
Pé mò ń kúnlẹ̀, mò ń ṣe gbogbo ẹ̀. Ah, tí n bá délé, màá ń kúnlẹ̀ fún àwọn bàbá mi àti wọ́n á máa wò wípé ta ló ń kọ́ ọmọ yìí ní gbogbo kíní yìí. Mo ní well, àwọn ọ̀rẹ́ mi ní school and all of that. But it is fun. The Yorubas are strong on culture, and that's one thing I respect them for.
Ìwádìí wa, a rí wípé ẹ̀yin ni olórí àti adarí NAHOTOR, ìyẹn táwọn Gẹ̀ẹ́sì ń pè ní National Institute for Hospitality and Tourism. Ṣé ẹ lè sọ fún wa àtìgbà tí ẹ ti di olórí NAHOTOR, àwọn ipa wo lẹ ti kó àti wípé àwọn nǹkan ribiribi wo lẹ ti ṣe?
Ọlọ́run ṣáà ti fún wa ní àǹfààní láti ṣe one or two things. Nígbà tí mo kọ́ dé bí báyìí, mo rí pé wọ́n ò ní legal backing, wọ́n ò ní ìwé legal status láti jẹ́ agency for more than 30 years tí wọ́n ti wà in existence. Mo kọ́ wò pé, ah, kí ìjọba tún wò pé àwọn wo leléyìí, bóyá ká tiẹ̀ pa wọ́n tì, pé ká sáré lọ wá paper wa pé tó máa fún wa legal backing láti ṣiṣẹ́ wa. I met quite a number of very good staff, but everybody ti ń para pé a kú mọ̀ bóyá wọ́n fẹ́ pa wá tí o, báwo ni o, but mo dúpẹ́ fún Ọlọ́run. The eighth assembly tá wà lọ́wọ́ yìí nsìn, wọ́n ti bá wa pass bill wa.
Wọ́n fòǹtẹ̀ lù.
So a ti gbé sí iwájú olórí oko nsìn, a dẹ̀ ń fi àdúrà wí pé kí bàbá kó bá wa sign ẹ̀ kó wá di law nílùú. So ìyẹn ni àkọ́kọ́ tí mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún because lẹ́yìn yẹn, a mọ̀ nǹkan tá fẹ́ ṣe. Jù bẹ́ẹ̀ lọ, a wá tún ṣe training fún àwọn staff wa. A wá tún gbé wọn sí oríṣiríṣi training pẹ̀lú National Board for Technical Education. Tẹ́lẹ̀, most of them wọ́n mọ̀ láti kọ́ àwọn èèyàn, but wọ́n ní administrative skills in training. So àwọn NBT wa bá wa ṣe assessors, external verifiers, internal verifiers, oríṣiríṣi certification and training tó ti help wọn jù ń sìn. Pàápàá náà, a tún wá improve àwọn courses tá à ń ṣe. A wá wò pé ìmí inú courses wa, wọ́n wà too straight jacketed. Òyìnbó yẹn pọ̀, but anyway, ẹ bear pẹ̀lú mi. So a wá wò bí wàá ṣe lè ṣe things that are very easy, waitressing, event management, nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń dáhùn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, tour guiding. So a dẹ̀ bẹ̀rẹ̀ partnerships pẹ̀lú private sector because tourism tá à ń sọ yìí, àwọn private sector ló ń drive ẹ̀. Ìjọba kan lè fi àwọn rules and regulation àti policy díẹ̀díẹ̀ síbẹ̀ láti help wọn package ara wọn dáadáa, but 80% of it, àwọn private sector ló ń ṣe. So a ti ń partner pẹ̀lú quite a number of private sector. A ní partnership pẹ̀lú Jetro Club. Jetro Club yẹn, partnership yẹn, ká máa bẹ̀rẹ̀ láti kọ́ àwọn ọmọ through the club ní primary school and secondary school and even universities. So àwọn máa develop interest nínú tourism, and àwọn èèyàn máa ń believe pé tourism bóyá ká kàn lùlù, bóyá ká kàn ṣeré. Business ńlá ni tourism. Ìlú mi, tourism gangan ló ń feed wọn, òun ló jẹ́ highest GDP earner fún wọn. America gan, bí wọ́n ṣe ní gbogbo nǹkan tí wọ́n ní tó, tourism number three ní America, and not arrivals àwa tá à ń bọ̀ o, domestic, àwọn tó ń gbé lamẹ́ríkà, tó ń rìn nínú America.
Tó ń gbé lámì.
So èmi tí ẹ̀ máa ń fi àǹfààní yìí kí n tún bẹ̀ àwọn Nigerians pé ká jọ ká bẹ̀rẹ̀ láti ṣe holiday wa nílùú wa.
Káyé lọ kiri.
Kí là ń mú dọ́là lọ sí ìlú mi? Kí ni wọ́n ní bẹ́ẹ̀ tá à ní bí? Tá bá ń ná dọ́là yẹn ń bí, ó tún máa jẹ́ kí àwọn tó ní àwọn facilities yẹn kí wọ́n tún rówó láti improve ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Government kan á tún rí tax. So tá bá ń béèrè lọ́wọ́ government pé, ah, last year tourism ó tiẹ̀ fún wa ní ká tiẹ̀ ní ₦1 billion in revenues. Ẹ jọ̀ọ́, ṣé lè bá wa ná 500 million sórí eléyìí, sórí eléyìí? Ah, ìjọba náà á tún wò.
Wọ́n tún wò.
Ẹ̀hẹn, wá so mò ń, a tún ṣe oríṣiríṣi programs síbi tá a kọ́ àwọn young graduates as well, because the same thing tí mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀ pé paper paper náà ni gbogbo wa ní.
Náà ni gbogbo wa ní
So many of them wá ní pé wọ́n ready láti ṣe skills, iṣẹ́ ọwọ́.
iṣẹ́ ọwọ́.
So some of our ọ̀gá ńlá ńlá wọ́n wá ní okay, ká wá lọ sí ìlú wọn pé àwọn graduates yẹn ká tí ẹ kọ́ convert wọn sí nǹkan tí wọ́n lè fi ọwọ́ wọn ṣe. Last one tá a ṣe ní Benin nìyẹn, almost 1,000 people, all graduates. Ìmí inú wọn first class ni wọ́n ní, but wọ́n ò níṣẹ́ lọ́wọ́.
Wọn ò níṣẹ́ lọ́wọ́.
Wọn ò níṣẹ́ lọ́wọ́. So, but wàá rí pé first class yẹn òótọ́ ni, because tẹ́ bá rí irú quality tí wọ́n gbé wá sí iṣẹ́ nǹkan tá à ń kọ́ wọ̀, ah, èmi gan mo gbà.
Iṣẹ́ tó ń gbé wá.
So I'm really, really appealing to a lot of state governments, local governments, and the federal government as well. Ká continue láti push fún drive yẹn pé kí a convert àwọn graduates wá sí skills in different things. Ó lè jẹ́ agriculture, ó lè jẹ́ ICT technology, but èmi tí mo wà ní tourism, mò ń bẹ̀ wọ́n pé kó jẹ́ tourism and hospitality.
Ó jẹ́
Iṣẹ́ sì pọ̀. A fẹ́ partner pẹ̀lú FAAN, for instance, pé àwọn taxi drivers tó ń dúró l'airport, pé ká kọ́ wọn pé ẹ kàn lè gbé passenger from airport sí Hilton tẹ́ ẹ̀ ní sọ̀rọ̀, ẹ kàn máa gba owó yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ní bẹ́ẹ̀ máa bá wọn sọ̀rọ̀.
Meanwhile, wọ́n ń kọjá àwọn fine fine good good things tẹ́ lè sọ fún wọn, bóyá show kan ṣẹlẹ̀ ní Hilton àbí ní Sheraton, ẹ dẹ̀ tí mọ̀ ń pẹ̀. Kẹ́ sọ fún passenger yín pé, ah, weekend yìí, ah, a máa gbádùn l'Abuja o, ẹ lágbájá ń wá play o, eléyìí ń ṣẹlẹ̀ o. So gbogbo yẹn, but tẹ́ ẹ bá kọ́ wọn, wọn ò ní mọ̀.
Wọn ò lè mọ̀.
Nǹkan tí mo fi ń tẹnu mọ́ training, training, training yẹn pé tí ẹ bá kọ́yàn kò ní mọ̀.
Training. Kò ní mọ̀.
So kí n dúró ń bẹ̀. Wọ́n tún elect me chairperson, National Mirror Committee on Tourism and Related Matters. National Mirror Committee yẹn, international committee ni of the ISO, International Organization of Standards. But ní Nigeria, Standards Organization of Nigeria ló máa house ẹ̀. So wọ́n wá ṣe mí ní olórí oko bẹ̀ yẹn so that à ń try láti change standards Nigeria, ká adopt some excellent standards tí òyìnbó ti ní tẹ́lẹ̀, or káwa náà create míì, nítorí cultural differences tiwa bíbá nǹkan tí òyìnbó lè gbà bóyá a ní gbà bí.
Olórí. A lè bá mi.
So but gbogbo stakeholder nínú value chain tourism ló wà involved nínú National Mirror Committee yẹn. A dẹ̀ ti ń tò díẹ̀díẹ̀, a ti adopt míì, àwa náà ti bẹ̀rẹ̀ ìmíì nínú ẹ̀. Iṣẹ́ tá ti ṣe ó pọ̀, but the biggest thing is ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Eléyìí nǹkan tí Smart Jobs ńkọ́?
Ah, àti Smart Jobs yẹn, one of the PPPs náà ni. Àwọn wọ́n wá bá wa pé àwọn fẹ́ ṣe training fún àwọn children tó ń ṣiṣẹ́ ní hospitality and tourism, but wọ́n tún fẹ́ gbé nǹkan míì lé lórí, pé wọ́n fẹ́ set up platform. Nínú platform yẹn, tẹ́ bá ti train tán, wàá lọ ṣe internship, because nsìn àní fún certificate tẹ́ bá ti ṣe internship, so that I'm sure pé nǹkan tẹ́ kọ́ ní class, certainly ẹ ti mọ̀ because ẹ ti ṣe practical ẹ̀.
Tẹ́ bá ṣe internship. Ẹ ti mọ̀.
So pé wọ́n máa ṣe ICT training nítorí àwọn ẹ̀mí wọn ṣiṣẹ́ already, wọn lè fi ṣẹlẹ̀ láti wá ṣe training. Tí wọ́n bá ṣe tán, wọ́n á ṣe internship. Then lórí platform wọn yẹn, pé wọ́n á kówó sí platform wọn yẹn, pé so that ẹ bẹ̀rẹ̀ láti ṣe booking, ẹ dẹ̀ máa rówó yẹn as agent, ẹ lè ṣe oríṣiríṣi trading lórí ẹ̀ pẹ̀lú owó tó tiẹ̀ jẹ́ tiyín, but wà nǹkan tẹ́ máa jẹ́ nínú ẹ̀, àwọn agents, yes, àwọn tó lówó yẹn, investors ni wọ́n, wọ́n kàn fẹ́ boost tourism and the economy.
Èrè tẹ́ máa rí bẹ́ẹ̀. Economy, economy.
So à ń bẹ̀ àwọn youths, especially graduates, anybody tó tiẹ̀ ní phone, nǹkan tá à ń fi ń tẹ fake news kiri, ká fi fóònù yẹn ká fi ṣe nǹkan tó wúlò fún wa.
Bẹ́ẹ̀ni, ká fi ṣe nǹkan tó máa wúlò.
So but wọ́n gbọ́dọ̀ register lórí Project Smart Jobs. Tí wọ́n bá lọ www.nihotel.gov.ng, wọ́n máa rí Project Smart Jobs níbẹ̀. Tí wọ́n bá click lórí ẹ̀, á ṣí fún wọn. So wọ́n á register irú course tí wọ́n fẹ́ ṣe. Ìmí inú wọn jẹ́ free, ìmí inú wọn wàá san ₦500 láti ṣe exam ẹ̀, oríṣiríṣi tó wà lórí ibẹ̀ yẹn.
Ó tiẹ̀ dá bẹ́yẹn sọ sí torí àwọn èèyàn mọ̀ pé òótọ́ ni, kò ń ṣe pé wọ́n fẹ́ gbàyàn ni.
Ah, no, at all. Gbáyànkẹ́, gbáyànkẹ́. Platform yẹn ti wà. Lórí platform yẹn gan, ẹ lè sanwó electricity, ẹ lè ṣe irú oríṣiríṣi irú transfer, because wọ́n fẹ́ kó wà holistic so that anybody tó bá ti wà lórí kinní yẹn tí wọ́n ti register, ah, tó bá serious o. Ah, mo rí ti boy kan last week, 70 something thousand. Ǹjọ́ wo ló join? Mo ní, ah, bóyá èmi gan máa lọ register. Ah, ọ̀nà kan wọjà. Ah, bóyá èmi gan máa lọ register.
Ọ̀nà kan wọ́jà.
So opportunity ni. A tún fi àǹfààní ká tún bẹ àwọn tó lówó díẹ̀ tí wọ́n fẹ́ ṣe charity. Charity yìí ń sìn kò jẹ́ pé ẹ máa lose owó yín. Owó yẹn máa wà ńbẹ̀, wọ́n kàn máa fi trade lórí system yẹn. So ẹ tún lè help wa, ẹ lè gbé 1 million, ẹ lè gbé 500,000, ẹ lè gbé 1 billion, bí ọwọ́ ń ṣe tó sórí system yẹn. Tẹ́ bá ti gbé sórí system yẹn, ẹ lè sọ fún wọn pé in 3 years màá pull owó mi padà.
Màá pull ẹ̀. But ṣé ó máa lérè, ṣé ó máa rí èrè wọn?
But in that time, tí wọ́n bá fẹ́, àwa kọ́ ni business end of our technical end lórí training, but tí wọ́n bá bá àwọn Consolidated Alliance, àwọn náà ló jẹ́ Project Smart Jobs partner wa nìyẹn. Tí wọ́n bá bá wọn sọ̀rọ̀ pé àwọn náà fi fẹ́ èrè lórí ẹ̀, of course, tó bá jẹ́ 10% ló máa jáde, wọ́n lè fún àwọn agents 5%, kí wọ́n tún fún èèyàn tó lówó 5%.
Fún àwọn 5%.
Ah, oh, of course. But tó bá fẹ́ ṣe as full charity o, but òun fẹ́ gba owó òun padà in 4 years, 3 years, 2 years, kóun tún fún another area láti support ẹ̀, All well and good.
Bẹ́ẹ̀ni. Yeah.
So a tún bẹ̀ àwọn tó lówó pé jọ̀ọ́ tún come on board láti bá wa ṣe yẹn. A tún bẹ̀ àwọn hotels, jọ̀ọ́ ká má bẹ̀ yín ju part of industry náà ni. Internship yìí ó wà very very important.
Important.
So jọ̀ọ́, tá bá send àwọn students sí yín, tá bá kọ lẹ́tà sí yín, ẹ dá wa lóhùn.
Ẹ gbà wọ́n.
Tí wọ́n bá ṣe free job ní, ẹ sanwó fún wọn, but wọ́n máa wá help yín at that time. Wọ́n tún máa kọ́ṣẹ́, wọ́n tún máa kọ́ṣẹ́.
Wọ́n á dẹ̀ tún kọ́ṣẹ́.
So tó bá dọ̀la, tẹ́ bá employ ẹ, ẹ ti mọ̀ pé eléyìí ó mọṣẹ́.
Ó mọṣẹ́, ó mọṣẹ́.
And then NIHOTOUR ń sìn lórí bill wa kan tí Ọlọ́run bá wa ṣe, wọ́n tún fún wa powers láti certify and register. Certification yẹn ni pé tẹ́ bá ní pé ẹ kàwé ní Harvard o, Oxford o, kò sí problem bẹ́ẹ̀. Ẹ mú certificate yẹn, ẹ email ẹ̀ sí wa, àwa ẹ verify ẹ, à send ẹ sí Harvard yẹn, sí Ìbàdàn, Ifẹ̀, anywhere tẹ́ bá, àbí NIHOTOUR, anywhere tẹ́ bá ní pé ẹ kàwé, wọ́n máa send message padà pé yes, lágbájá o, o ṣe program yìí níbí báyìí, o dẹ̀ pass.
Anywhere tẹ́ni ẹ bá lọ. Lóòótọ́ ló ṣe ló ilé ìwé lọ́dún wa.
Then àwa fún yín number, industry number. Then registration yẹn is annual, pé mo ń ṣiṣẹ́ ní Nàìjíríà ní hospitality and tourism industry o, wàá ṣe registration yẹn annually. That registration allows you to work. But nǹkan tó máa ṣẹlẹ̀ lórí registration is not because ìjọba kan fẹ́ gba kínní, nítorí planning, nítorí security. A lè ní pé lágbájá Chika Balógun lóòótọ́ ó ń ṣiṣẹ́ ní so so and so hotel ní Sokoto over a period of 5 years, kò lè parọ́. A lè track pé ibi tó ṣiṣẹ́ rèé, ibi tó ṣiṣẹ́ rèé. Ó tún máa help yín gan tó jẹ́ Chika Balógun, because by the seventh year wọ́n tiẹ̀ ti ń bẹ̀ yín pé wàá ṣiṣẹ́ pẹ̀lú wa, because wọ́n ti ní pé ẹ ti rí experience níbí, kò dẹ̀ jẹ́ pé ẹ̀ ń parọ́. It is verified lórí system.
Lórí
And then tí ìjọba bá lówó àbí state government kan wọ́n bá lówó, wọ́n bá fẹ́ plan, tí wọ́n bá rí data, wọn ò lè plan.
wọn ò lè plan.
Tí wọ́n bá rí pé a ti ní cooks jù, a ní waitresses, immediately wọ́n máa bẹ̀rẹ̀ láti ní pé kí la lè ṣe láti improve on number of waitresses tá a ní bí báyìí.
Kí la lè ṣe? Employ àwọn waitresses
Wọ́n tún fún NIHOTOUR ní iṣẹ́ kan tí wọ́n pè ní Sector Skills Council. Nínú Sector Skills Council yẹn, pẹ̀lú gbogbo value chain tourism náà ló wà lórí council yẹn, àwa kàn jẹ́ bí secretariat ẹ̀.
ló wà ní
So nǹkan tá a máa ń ṣe ń bẹ̀, curriculum tá a fi ń kọ́ àwọn ọmọ ní nǹkan, a máa ń wò part time bíi three three years pé okay, ṣé doctor lẹ́ ń gbé jáde? A máa ní doctor mọ́ o. Nǹkan tá a need ń sìn nurses, nǹkan tá a need ń sìn àwọn tó lè yan eyín, dentist la need ń sìn. So that curriculum yẹn a máa reflect nǹkan tí the actual people tó ní properties, nǹkan tí wọ́n need, because tẹ́lẹ̀ a kàn ń ṣe tiwa training, àwọn tó ní properties wọn, there was no bridge. So this is like a bridge to bridge the gap pé okay, nǹkan tá a bá fẹ́ gangan lẹ́ ń train fún.
la máa fẹ́
Tẹ́lẹ̀ a ní bí laundry as a program, as a training program, àwa gan bí a ní tẹ́lẹ̀. Lórí Sector Skills Council yìí lọ́rọ̀ laundry fi jáde, so a ti nínú curriculum nísìn.
ẹ̀sìn
Ah, níjọ́ tá a ṣe last meeting wa, ah, mo dúpẹ́ fún àwọn stakeholders. So bí wọ́n ṣe tóbi tó, CEOs, gbogbo wọn ló wá o. Wọ́n sanwó wọn láti Èkó, láti everywhere. Ah, ojú ẹ ẹ omi ń jábọ́ lójú mi ń jọ yẹn, because mi ò believe ẹ. Mo kàn rò pé wọ́n lè ní pé nǹkan government, but wọ́n wá to show that they are serious about the quality of staff tí wọ́n máa ní.
wọ́n wá tó máa ní.
Àwọn òyìnbó gan, investors tí wọ́n bá reach wá, first thing tí wọ́n máa ń béèrè pé kí ni capacity tẹ́ ní bí. Ìgbà míì mi ò kí ń mọ̀ nǹkan tí mo fẹ́ dáhùn. In fact, tẹ wọ́n ní okay, ṣẹ́ ní up to 20 of this certain level of chef, mi ò lè dáhùn because a ní data yẹn.
Ẹ lè dáhùn, but ẹ ní data, but now you have
Now the law permits us, because tẹ́lẹ̀ tá a bá fẹ́ ṣe outside of the law, ẹ lè ní èèyàn tó lè bínú sí yín kó ní kí lẹ̀ ń ṣe. But nísìn tí àwọn eight assembly ti bá wa ṣe, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn gan. So very soon gbogbo nǹkan á máa lọ déédéé déédéé.
létòlétò. Ẹ ṣé gan ni ìyá wa.
Ẹ ṣé.
Ní báyìí a fẹ́ bọ́ sí abala mọ̀ mi mọ̀. Àwọn aráalé fẹ́ mọ̀ ọdún mélòó lẹ ti lò nílé ọkọ?
Ah, ìyẹn ti pẹ́, 20 something. Wọn kì í ka gbogbo ẹ̀, so ẹ kàn gba something, 20 something.
Something. Sọ fún wa bá ẹ ṣe pàdé olólùfẹ́ yín.
Ah, bọ̀bọ́ yẹn, ai, ṣé kí n sọ? Daddy, ṣé kí n sọ fún wọn? Ah, okay o, ẹ ti fún mi permission, mo ti gbà. Ah, ọ̀rẹ́ mi kan ló rán mi lọ bá ọ̀rẹ́ ẹ̀ ní London. Nígbà tí mo dé bẹ́ẹ̀, mo pè wọ́n, Uncle Káyọ̀dé ni. Mo pe Uncle Káyọ̀dé, yẹn ní okay, wọ́n á rí mi nílé kí wọ́n gba nílé ọ̀dọ̀ àbúrò daddy mi pé kí wọ́n wá gba message náà. Mo wá ní okay. Bí wọ́n ṣe délé mi, Uncle Káyọ̀dé dẹ̀ wá pẹ̀lú ọkọ mi. Bí wọ́n ṣe rí mi nìyẹn o. The next day o, Uncle Káyọ̀dé ò wá mọ́ o.
Ọkọ mi tún padà wá, mi ò mọ̀ bóyá ó gbàgbé wallet, mi ò tiẹ̀ rántí nǹkan tó ní pé àbí bàtà ẹ̀ gan ló gbàgbé. Bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ o, mo ní jọ̀jọ̀jọ̀jọ̀, mi ò fẹ́ wàhálà. Ó ní, "Ah, wàhálà kẹ̀? I'm a fine boy, kò sí wàhálà." So mo ṣì wà ní school ńgbà yẹn, so mo ní, well, a ṣe ń kọ̀wé, so ẹ jẹ́ ká parí ìyẹn. But as God will have it, over the years, a wá rí pé I like ara wa díẹ̀ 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 díẹ̀. Ńjọ́ kan, of course, differences in culture, àwọn òbí ẹ̀ á béèrè pé ẹ ọmọ Ìgbò, àwọn jẹkuta jẹkuta máa mọ̀ mi iṣẹ́ a lè débẹ̀ o. Àwọn tèmi náà á ní ẹ àwọn Yorùbá ah ẹ̀hẹ́n. But eventually àwọn parents méjì wọ́n wá rí pé àwọn méjì yìí, a lè dá sọ̀rọ̀ wọn mọ́, ká kúkú gbà so that I move forward. Mo dúpẹ́ fún Ọlọ́run.
Tó fún àyà wa, àwọn nǹkan wo ló máa ń múnú yín dùn?
Ah, láti kọrin. Mi ò ní good voice o, but tí ń jọ àárọ̀ báyìí, tó bá ti mú mi báyìí pé mo fẹ́ kọrin fún Jésù, ah, mo lè kọrin bíi one hour, bíi 2 hours pẹ̀lú voice yẹn tó dàbí ti kinní. But at that point my sound fún mi is angelic, tó kò tiẹ̀ sí anybody tó, in fact Don Jazzy ò dé mi ńgbà yẹn. Mo like yẹn gan. Mo tún like láti ṣeré pẹ̀lú àwọn ọmọdé. In fact, nígbà tí mo ń dàgbà, not even as a young person, mo tiẹ̀ ti dàgbà, àwọn ọ̀rẹ́ mi á kó àwọn ọmọ wọn wá. Tó bá di summer, mo lè ní 15 children nílé mi. Wọ́n á máa wonder pé kí ló ń ṣe lè ṣé ọmọdé ní. Mo ní nǹkan tó mú mi inú mi dùn, mo lè bá wọn ṣe látàárọ̀ di alẹ́, kò kí ń sún mi. Then tẹ́lẹ̀ o, time ò kí ń gbà fún mi mọ́ sìn. Tẹ́lẹ̀ o, mo máa ń like láti se oúnjẹ nínú kitchen mi. Màá máa ní kí wọ́n máa record mi pẹ̀lú fake fake camera pé mò ń ṣe Maggi Kitchen. Màá máa kọ́ gbogbo ẹ̀, màá máa jó nínú kitchen, àwọn ọmọ mi máa máa rẹ́rìn. Anything that just is fun and relaxing. But the first is to praise God, and then when I'm done praising God, have fun with children. Wọn ò ní problem. Àgbàlagbà tẹ́ bá ń bá sọ̀rọ̀, ẹ mọ̀ nǹkan tó ń rò lọ́pọlọ, ó lè máa ro nǹkan míì, kó máa wò yín lójú, kó máa rẹ́rìn, but nǹkan míì ló wà lọ́kàn. But ṣe rí àwọn ọmọdé, tí wọ́n bá rẹ́rìn, wọ́n rẹ́rìn o, wọ́n bá ń sunkún, wọ́n sunkún o. Any which way, they are just who they are, plain and loving. And ìfẹ́ ni àkọ́kọ́ tèmi. Tẹ́ bá ní ìfẹ́ mi, ah, ẹ ti mú mi báyìí, kò sí nǹkan tẹ́ ṣe tí mo lè bínú sí o, tẹ́ bá nífẹ̀ẹ́ mi. And the kids are just loving. So nǹkan tó máa ń tètè make me happy nìyẹn. Then níjọ́ tí n bá ráyè, tẹ́lẹ̀ mo máa ráyè, tẹ́ bá gbogbo ilé tí mo ń gbé, library is compulsory. Mi ò tí n bá tiẹ̀ ní yàrá bí tí mo máa sùn, mo gbúdọ̀ ní library. Mo like láti kàwé. iPad mi, I'm sure over 1,000 books. Mo máa ra Kindle, wọ́n máa send me free books 'cause kí ló dé, ta ló ń kọ́ gbogbo eléyìí? But in the last few years, nítorí iṣẹ́ àti kínní, mi ò ń ráyè, but mo ṣì ń ra ìwé. Màá máa promise ara mi pé, ah, ok, má worry, tẹ́ bá dé 70, wàá ṣì kà wọ́n lágbára Jésù. Tẹ́ bá dé 60, wàá ṣì kà wọ́n. Tẹ́ bá wà lọ́ọ́dẹ̀, wàá ṣì kà wọ́n. It's good to read. It's good to read because tẹ́ bá ń kàwé, not even necessarily within your own nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, read, be broad, be versatile. It really, really helps. It expands your mind. It opens your mind up to understand people, because tẹ́lẹ̀ you just think this is what you know, nǹkan tí family mi mọ̀ nìyí. But tẹ́ bá bẹ̀rẹ̀ láti kàwé, wàá máa bẹ̀rẹ̀ láti understand other people, the way they reason and why they are who they are, and then you find that you can live at peace with them, as opposed to when we're very myopic in our reasoning and our learning.
Nígbà tí àwọn ọmọ yín tó ń dàgbà, báwo lẹ ṣe ṣe tẹ́ pé ẹ̀ ń ṣiṣẹ́ ilé, ẹ̀ ń ṣe ti ìjọba, tẹ́ ẹ̀ ń ṣe méjì papọ̀ tí kan ò dí kan lọ́wọ́?
Ah, obìnrin tó bá sọ fún yín pé ó easy, ah, kó náwó sókè o. Èmi ò lè náwó sókè o. Kò easy. Obìnrin ń try o. Ah, ẹ̀ ń try. Mo dẹ̀ ń dúpẹ́ fún Ọlọ́run fún gbogbo ayé wa. À á sì dá. Kò easy o, mi ò ní parọ́. Ìwọ ló máa ṣe school run, ìwọ ló máa ṣe homework, ìwọ ló máa mọ teacher, ìwọ ló tí ọmọ bá ní even 70, nígbà tí bàbá ẹ expect 80, wàá gbọ́ pé tó bá jẹ́ pé ó mójútó ọmọ yìí 90, èmi ń gba 95 nígbà tí mo wà ní school. So problem yìí ni tó bá jẹun, problem yìí tó bá jẹun jù, problem yìí ni. That is fún àwọn ọmọ o. Daddy fúnra rẹ̀, number one child yìí ni, àkọ́bí yín ni daddy. So daddy gan, bí ó ṣe máa jẹun o, bí aṣọ ẹ̀ ṣe máa rí o, daddy máa jáde o, daddy jáde o, daddy ṣe léyìí o, ẹ̀yin náà, ah, daddy, ó yẹ kẹ́ ti lọ bá ẹ̀yin náà lẹ máa ṣe. Ah, daddy, kíní ẹ̀kọ́ náà yín, ẹ̀yin náà lẹ máa take note gbogbo ẹ̀. So kò easy, but pẹ̀lú ògo Ọlọ́run, Pẹ̀lú patience, pẹ̀lú understanding, pẹ̀lú love, ìfẹ́ náà ni. Kò sí anything tó jẹ́ pé dandan dandan ibi tí ìfẹ́ bá wà. Ọkọ yín gan lè help yín. Mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Ah, gbogbo ọ̀rẹ́ mi ló mọ̀. Tó bá wọ ilé àwọn ọ̀rẹ́ mi gan gbà mí, mo máa pinch ẹ̀ pé kó jókòó. Kò fẹ́ jókòó, á dìde, á máa help wa. Tá bá fẹ́ ṣe nǹkan, á dìde, á máa help wa. Á ní, "Ah, irọ́, you women are already overworked." Á máa help wa. So a lot of times, bàbá help wa nínú ilé. Then because he's strict in that regard, àwọn ọmọ yẹn, àwọn náà tètè kọ́ bí wọ́n ṣe ń ṣe nǹkan nílé. So before everybody was like 8, 9, wọ́n ti mọ̀, wọ́n lè help yín díẹ̀.
Ṣé lè sọ fún àyà wa àwọn ọ̀rọ̀ ìṣítí wo lẹ ní fún àwọn obìnrin tó ń bọ̀ lẹ́yìn?
Love. I keep saying that the underlining factor for everything in life is love. If you love your parents, then you want to do them proud. You want them to not have one day of headache because of you, no matter what. That is number one. But when you don't care about people, then wàá kàn máa ṣe selfish living. You know, you think only for yourself, only about yourself. And if you think this is what you want to do, wrong or right, you do it. But tẹ́ bá ń rò pé, "Ah, my parents, no, no, no. My siblings, no, no. Our family name, no, no." Wàá rí pé fúnra ara yín, wàá tún kọ́ ara yín. So that good name is very important because the name is sealed even before you get married. The name is sealed in your father's house. You must be proud of your father at whatever levels, rich, poor, middle class, be proud of your heritage, of your family. Endeavor that pé, ah, nítorí tèmi, gbogbo ayé á mọ orúkọ wa yìí, and for good. Let it be something that comes from the pit of your stomach as a young lady growing up. It keeps you proper, you know, it keeps you neat, it keeps you clean, it keeps you focused on God, be you Christian or Muslim. Díẹ̀ lé ayé, of course, ìmí inú wa lè pàdé èèyàn tó lówó, but majority á pàdé regular young men who are growing their life. Nǹkan tá ẹ máa wá is, ṣó ní ìgbàgbọ́ ní Ọlọ́run o? Ṣó wà disciplined? Ṣó kàwé àbí ó ní skills? Ṣó wà honest? Ṣó ní ibi tó ń focus? Ṣó ní dream? Kí ni dream ẹ̀? Ìwọ tó jẹ́ obìnrin, ẹ béèrè lọ́wọ́ bọ̀bọ́ yẹn, kí ni dream yín? Tẹ́ bá ti gbọ́ dream ẹ̀, wá wá mọ̀ bóyá ó wà in alignment pẹ̀lú ibi tẹ́ ẹ̀yin fẹ́ ń lọ.
A rí jù báyìí lọ lórí ètò lọ́jọ́ tòní. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan tàbí nǹkan méjì nínú gbogbo nǹkan tí ìyá wa ń sọ láti àárọ̀. Ẹ gbọ́ nǹkan tó ń sọ, wọ́n ní káwa obìnrin ká má ba orúkọ wa jẹ́ láti kékeré ní ká ti gbélé sí ọkàn dìgbà tá máa dàgbà tá máa wọlé ọkọ. Àti pé ìwọ arábìnrin tó fẹ́ ṣe ìgbéyàwó, má wò pé ọkọ tó fẹ́ fẹ́ kò lówó lọ́wọ́ àbí kò ra mọ́tò. Nǹkan tó wà lọ́kàn ẹ̀, ibi tó ń lọ, pé ṣó kàwé, ṣó ní ìbẹ̀rù Ọlọ́run, àwọn nǹkan báyìí ni ó yẹ kó máa wò kó tó ní o fẹ́ yan ọkọ tí o fẹ́ fẹ́ sílé. Nítorí náà, a rí jù báyìí lọ ní ọ̀sẹ̀ yìí lórí ètò Obìnrin tó Dáńgájíá. Mo lérò pé tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa darapọ̀ mọ́ wa. Ire o.